Happy birthday to you.
Ọlọ́jọ́ ayọ̀.
Rọ̀kíbátù Olúwa fẹ́ràn mi.
Níjẹ́ fún
Ayọ̀mídé Àníkẹ́.
Ẹ̀mí.
Èyí ìgbà ọdún ọdún kan ni. Ọdọọdún sẹ́pọ̀nrúwé. Ọdọọdún lè wùrà wá. Ìgbà ọdún fúláṣì ni. Gbogbo ọjọ́ 26 nínú oṣù kọkànlá, every 24 November, ńlọ́jọ́ bíi Rọ̀kíbátù Olúwa fẹ́ràn mi Ayọ̀mídé Àníkẹ́ Àdé. Àwọn òbí rẹ ló ní mọ́ ṣàdúrà fún ọ. Long life and prosperity. Ìgbà ọdún 1 seconds ní.
Wípé o
Ọ̀pẹ́ bíi pẹ́pẹ́ ṣe ń pẹ́.
Pé kó yí má dùn mọ́. Igi Pé kó yí má Igi àrùn.
Ó ti ń dàgbà báyìí. Kọ́ ọmọ ní nǹkan àgbà. Èyí ó ti sọdún òní o.
Ọ̀pọ̀ òjò Tilẹ̀.
Ó tún ṣe tẹ̀mí tówó tọ́lá. Long life and prosperity. Ìgbà ọdún flashing ni. Àwọn òbí rẹ ló ní máa kí ọ.